Lóun fẹ́ bá gbogbo èèyàn jà, ó máa padà lose focus n tó fẹ́ lọ ṣe. Security tó dẹ̀ ń bẹ̀bẹ̀ fún, n tó yẹ kó lobby fún ni láti lè fi prevent àwọn ìṣẹ̀lẹ̀ búburú tó ń ṣẹlẹ̀ ní àwọn àgbègbè ilẹ̀ káàárọ̀ oòjíire.
Ẹ̀yin èèyàn, ààrẹ ìṣọ̀kan ilẹ̀ Yorùbá, wọ́n ti jáde sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Chief Olóyè Sunday Igboho, bí wọ́n ṣe lọ join APC. Ẹ wò, ẹ wá gbọ́ àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan, àwọn ọ̀rọ̀ pàtàkì, àwọn ọ̀rọ̀ kàǹgbàkàǹgbà tó wà nínú ìkìlọ̀ ọ̀hún àti n tó jẹ́ kí Chief Olóyè Sunday Igboho kan lọ join OPC. Ẹ máa gbọ́ gbogbo àṣírí ẹ̀ nínú fídíò yìí.
Gbogbo ọba aládé káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ ìbú àtòrò ilẹ̀ Yorùbá pé adé á pẹ́ lórí o, àṣà á pẹ́ lẹ́nu, ọ̀pọ̀ ẹ̀kútẹ̀ kò ní ṣẹ́ mọ́ wọn lọ́wọ́. Àwọn olórí àṣìṣe bí àwọn ẹ̀ṣìn ọba wọn àjẹkù pẹ́ pé kábíyèsí o, gbogbo wọn pátá wọn àpẹ́ láṣẹ o. Èmi ọmọ yín náà ní orúkọ mi ò dẹ̀ yí padà, Àrẹ̀mọ Lateef Adékúnlé Adégoróyè Òyì.
Ní nǹkan bí ọjọ́ 3 yìí, nǹkan kan ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, ó dẹ̀ sọ́tún omi sósì, àwọn kan ló dáa bí àwọn kan ló kù díẹ̀ káàtó. Òun náà ni ọ̀rọ̀ olóyè Sunday Adéyẹmọ, ìgbà yẹn mọ̀ Sunday Igboho ṣá, nípa pé wọ́n ṣe sọ pé àwọn ti juwọ́ sílẹ̀ láti tẹ̀lé ààrẹ orílẹ̀-èdè yìí, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, nítorí pé bàbá náà sọ̀rọ̀ fáwọn. Wọn ní ẹnìkan ló tì àwọn mọ́lé, ẹnìkan ló fẹ́ pa àwọn, ẹnìkan ló fẹ́ rẹ́yìn àwọn, ṣùgbọ́n Ọlọ́run lu bàbá yìí fáwọn á jẹ́ pé káwọn máa rìn, káwọn máa yan fanda, pé kò sí pé ẹgbẹ́ òtẹ́lẹ̀ kò gbọ́dọ̀ débí, kò gbọ́dọ̀ ọ̀daràn ní ó ti kúrò ní ọ̀rọ̀ àwọn. Tó sọ àwọn aṣetẹ́bẹ̀ láti tẹ̀lé aṣíwájú, kódà wọ́n tún fèpè jo pé báyìí káwọn máa tẹ̀lé aṣíwájú, báyìí ní kórí fún, báyìí ní kórí fún. Ọ̀rẹ́ ló wá dá ọwọ́ sí àwọn kan ní pé ìwà ojo ni ojo, àwọn kan ní pé màjàmásá náà làwọn máa kọ́ ní lójú ogun, pé nǹkan tí olóyè ṣe, pé nǹkan tó dáa jù lọ náà ni nǹkan tó ṣe. Ẹ̀yin gẹ́gẹ́ bí ààrẹ àtúndásílẹ̀ ẹgbẹ́ ìṣọ̀kan Yorùbá lágbàáyé, ojú rẹ̀ fi wò ìyàwó ló kọ sí.
Ẹ ṣé olótùú. Ṣe rí ọ̀rọ̀ Sunday Adéyẹmọ Ìgbòho ṣá, àkọ́kọ́ ìgbésẹ̀ tí ó gbé, èmi ò lè pè é ní tojó o. Ẹ̀kejì ni wípé mi ò lè sọ pé ó já Yorùbá kulẹ̀. Ṣé mọ̀ wípé ìgbálẹ̀ tó bá wà lójú kan ló ṣòro ṣẹ́? Òṣùṣù ọwọ̀, àwọn bàbá sọ pé òun náà dẹ̀ máa fi ń gbá ilẹ̀ tó máa fi ń mọ́. Ìbéèrè tẹ́mi ti máa ń bi gbogbo àwọn èèyàn kó tó di pé ìṣẹ̀lẹ̀ ni wípé ǹjẹ́ gbogbo àwọn tó ń tẹ̀lé òun Sunday Olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà fúnra rẹ̀, ṣé gbogbo wọn náà wà ní ìṣọ̀kan? Ṣé gbogbo wọn náà jọ ń náwó bákan náà? Ṣé múmú olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà sí àtìmọ́lé, ríran lọ sí exile, ṣé gbogbo wọn ló jọ kàn bákan náà? Àwọn nǹkan tó pàdánù, ṣé gbogbo wọn náà jọ pàdánù ẹ̀ bákan náà? Ṣùgbọ́n títí dìsín kò tí sí èsì. Àwọn ìbéèrè yìí ni màá ti yọ àwọn kò mú òkun tí mo fẹ́ sọ yìí kúrò. Lásìkò tá a wà yìí, káàkiri gbogbo àgbáyé ni o, kò sírú alágbára tàbí ẹ̀dá kan tó lè dédé dìde lábẹ́ òfin tó máa sọ wípé òun fẹ́ sa ipá tàbí agbára kan tí kìí ṣe wípé ìjọba tó ń ṣàkóso ìlú tó ti fẹ́ sa ipá tàbí irú agbára bẹ́ẹ̀ wà ló fún ní àṣẹ pé àwa la rán ẹ níṣẹ́ yìí. Ṣe mọ̀ wípé ẹni tí ká sọ pé òkè local government chairman kó commission iṣẹ́ kan lẹ́nìkan lọ́wọ́ ní local government kan, ṣe mọ̀ pé tó bá ń ṣe lọ, kò sẹ́ni tó máa yẹ lọ́wọ́ ẹ̀wò ní local government yẹn? Ká wá sọ pé ọba ìlú kan téèyàn ń gbé, ó wá commission iṣẹ́ kan léèyàn lọ́wọ́, téèyàn ń jẹ́ iṣẹ́ yẹn lọ lọ́wọ́ lábẹ́ àkóso tí ọba yẹn, tí ìlú tí ọba yẹn ń jọba lé lórí, Téèyàn ń jẹ́ iṣẹ́ yẹn lọ́wọ́, ṣe mọ̀ pé kò sẹ́ni tó máa yẹ lọ́wọ́ wò? Ká wá sọ pé ní ìpínlẹ̀, kí gómìnà ìpínlẹ̀ kó commission iṣẹ́ kan léèyàn lọ pé lọ jẹ́ iṣẹ́ báyìí, ṣe mọ̀ pé tọ́lọ́pàá bá ń bọ̀, yẹn ò ní sá? Nítorí kí ni? Ẹni tí àkóso ìpínlẹ̀ yẹn wà lọ́wọ́ ẹ̀, òun ló rányàn ní iṣẹ́. Àkọ́kọ́, ṣé Yorùbá Nation, ṣé ìjọba Nàìjíríà ló gbélẹ̀? Ọgbọ́n àtinúdá àwọn èèyàn kan pé a fẹ́ jàjà òmìnira nítorí àwọn èèyàn tó ń gbé sùmọ̀mí àtàwọn èèyàn tí wọ́n ń ṣe ikú tó ń dá ẹ̀mí àwọn èèyàn wa légbodò, ní ìtí ò kìí ṣe wípé níṣe ni ìjọba fún wọn ní ìwé kan pàtó tó jẹ́ pé òǹtẹ̀ ìgbàṣẹ́gbòǹtẹ̀ tìjọba. Now, ìjọba ti wá lo agbára pé ok, lágbájá, wọ́n fi ẹ̀sùn kàn ẹ́ pé òun da ìlú rú, ó já sí wàhálà. Sunday Adéyẹmọ Ìgbòho kúrò Nàìjíríà, ó lọ Kútọ́nù, ó wà látìmọ́lé ńbẹ̀ títí tó fi kú òun Kútọ́nù, tó fi padà sí Germany. Gbogbo àwọn àkókò yìí, gbogbo àwọn tó ń pè lójo, tó ń pè ní ọ̀lẹ, tó ń pè ní ọ̀dàlẹ̀ yìí, mélòó nínú wọn ló pàdánù àwọn ohun tó pàdánù? Now, nígbà tí ó tún wá wà lẹ́yìn odi tó ń bẹ̀bẹ̀, ẹ̀yin náà mọ irú pátáwà kó láti inú ẹgbẹ́ ìṣọ̀kan Yorùbá. Now, wọ́n wá dáríjì rèé. Òun fúnra ẹ̀ mọ̀ pé inú omi tó òun wà, òun nìkan lómi yẹn mú mọ́lẹ̀, kì í ṣe gbogbo àwọn. Ó wá kúò nínú wàhálà yẹn, ó wá rò ó pé òkè, ó dáa, wàhálà tí mo bọ́ sí yìí o, ẹni tọ́lọ́run Olódùmarè lò láti dáríjì mí pé gbogbo ohun tá ti gbà lọ́wọ́, tó ti gbà lọ́wọ́ ẹ̀, pé kán lè dá padà fún, kó lè máa rìn, kó lè máa yan ọmọ àtìyàwó ẹ̀, wọ́n lè wá láti ilẹ̀ òkèèrè sí Nàìjíríà ń bì láìsí fòyà kankan. Yorùbá sọ wípé oore ńlọrẹ máa ń ṣe kí ni ló máa ń wọ́tọ̀. Èmi rò pé ó sọ ẹ̀san oore ni, ṣùgbọ́n ẹ̀kejì tó farapẹ́ òun, olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà fúnra rẹ̀ gbọ́dọ̀ mọ̀ wípé kí eégún ó wọlé, kájá má gbó, gbogbo ara ajá kọ́ ló máa gbà. Òun àti àwọn èèyàn tó ti jọ bẹ̀rẹ̀ àti àwọn ọ̀rọ̀ kan tóun fúnra ẹ̀ ti sọ ṣáájú, ó yẹ kó ti mọ̀ wípé òun gbọ́dọ̀ retí àtakò púpọ̀ láti ọ̀dọ̀ àwọn èèyàn torí àwọn ọ̀rọ̀ tóun fúnra ẹ̀ ti sọ nígbà tó wà ní exile. Tẹ́ bá rántí nínú àwọn ọ̀rọ̀ ẹ̀ kan, ó ti sọ pé tó bá ti lè fi àyàfi kán má dáríjì òun, tó bá dáríjì òun, tóun bá padà dé, tó bá jẹ́ èmi tàbí ẹ̀yin, irú ìbéèrè táwọn èèyàn ń béèrè yẹn náà la máa béèrè. Mo rò pé mo dẹ̀ ti sọ rí nígbà kan wípé tí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, ń tó ṣẹlẹ̀ sáwọn akọni kan nílẹ̀ Yorùbá, tó bá ṣẹlẹ̀ sóhun náà, ń tó mú àwọn akọni yẹn dákẹ́, tó jẹ́ pé ìhà ìjọba ni wọ́n dúró sí, tí nǹkan yẹn bá dé bọ́ òun náà, nǹkan yẹn ló máa padà ṣẹlẹ̀ sóhun fún rẹ̀. Òun ló wà ńlẹ̀ yìí sìn. Ìfífilẹ̀ tí wọ́n filẹ̀, ìgbèǹdéke tí wọ́n gbé kúrò lórí ọ̀rọ̀ ẹ̀, ó máa ní àkọsílẹ̀. Wọn kàn lè filẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ ẹnu pé ẹ lágbájá àyànda ẹ̀. Ó máa ní àkọsílẹ̀ pé ókè, fífi ẹlẹ̀ tá a fẹ́ fi ẹlẹ̀ yìí o, gẹ́gẹ́ bí ìjọba tó wà lóde yìí kọ́ ló gbé ẹ tì mọ́lé o, ṣùgbọ́n ìjọba yìí máa dáríjì ẹ. A gbọ́dọ̀ ṣe kí ni? O gbọ́dọ̀ ní àwọn àkọsílẹ̀ kan, ibi tí o gbọ́dọ̀ dé ní, ibi tó o gbọ́dọ̀ dé ní, n tó gbọ́dọ̀ ṣe ní, n tó o gbọ́dọ̀ ṣe ní. Mo wo ìfọ̀rọ̀wánilẹ́nu òun fúnra rẹ̀, ìfọ̀rọ̀wọ́rọ̀ kan tó ṣe pẹ̀lú ẹ̀ Tó sọ pé ó nígbà tó mọ ohun tó lọ bẹ̀bẹ̀ lọ́kà, ṣé òun lè rí ọmọ ogun 50,000? Tèmi sì mọ̀ wípé kò lè rí tó bẹ́ẹ̀. Ẹ má jà tanra wa. Ó lóun lè rí iṣẹ́ security lòun fẹ́ kẹ́ fóun ní ìtí mo sì gbàgbọ́ pé wọ́n ti gbé iṣẹ́ security, local security ni o. Now, ó wá rí àwọn iye nọ́mbà tó lóun níyẹn, ó wá ní n tóun sọ ni wípé àwọn ò bá Fúlàní kankan jà, àwọn ò bá Haúsá kankan jà, àwọn terrorist làwọn fẹ́ máa bá jà. Àwọn terrorist táwọn fẹ́, àwọn tó ń gbé àwọn èèyàn, àwọn nǹkan nǹkan, àwọn wo làwọn tí ń gbé àwọn èèyàn wá yìí? Tó ń bá pàpà fún níṣẹ́ security, local security tá à ń sọ yìí, wọn ò lè gbé fóun nìkan. Ṣe mọ̀ pé Tompolo ti nínú iṣẹ́ local security yìí already? Ṣe mọ̀ wípé iṣẹ́ local security ni ó sì ń dá wàhálà alẹ̀ láàrin Ọ̀sárì Tókùbọ̀ àtijọba àpapọ̀ sí àti Tompolo, torí pé wọn ò fóun nú ẹ̀. Tó ń bá wa máa fún Sunday ńsìn, wọ́n lè fún láwọn ẹ̀ka kan, kan tún pín fún àwọn ẹ̀ka míì tó jọ máa ṣiṣẹ́ papọ̀. Ṣùgbọ́n gbogbo iṣẹ́ tó nǹkan lè ṣe pátápátá, ẹ ní gbọ́ pé ìkọlù wáyé nínú igbó kan tó ti lọ́wọ́ Fúlàní nínú, wọn ò ní dá sí i. Àkọ́kọ́, ó ti wà nínú ìjọba, ó ti wà nínú òṣèlú, style by style ó ti wọbẹ̀, gbèǹdéke ti wà. Ọ̀rọ̀ ẹ̀ dàbí ẹṣin tó ní ìjánu lẹ́nu. Ṣe mọ̀ pé ó máa níwọ̀n eré tó lè sá? Tó bá fẹ́ sáré jù, ẹni tó gùn máa ṣe kí ni? Á fa ìjánu ẹ̀ padà. Now, ìbéèrè tèmi wá fẹ́, tèmi ń béèrè, tí mo tún ìfẹ́ tún béèrè, gbogbo àwọn kí náà ti ń pè àwọn ìwé òǹtẹ̀ àṣẹ tí àwọn bàbá Bánjí Akíntóyè tí wọ́n sọ pé àwọn ń lọ gbà, àwọn ṣe báyìí, ókè o, ilẹ̀ Yorùbá máa lọ, Yorùbá nation no going back. Wọn ò nílò babaláwo àbò oníṣègùn fún èmi àti láti mọ̀ wípé already that on going back yẹn, oh, it is a council issue. Tí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà èèyàn ni ṣẹlẹ̀ rí ara wa tẹ́ ẹ̀ ń wò yìí, ara ò fẹ́ ìnira tó pọ̀ jù. Àwọn ìyàwó àtàwọn ọmọ ẹ̀, wọ́n á ti pè é sí kọ̀rọ̀, wọ́n á ti bá sọ àwọn nǹkan kan. Àwọn tó jẹ́ ẹbí ẹ̀, wọ́n á ti bá sọ àwọn nǹkan kan. Àwọn tí wọ́n lè bá sọ yìí, dandan ni kò lè ṣiṣẹ́ lòdì sí, torí àwọn ohun tó ti pàdánù. Tó bá tẹ̀síwájú, ó ì tún máa pàdánù tó máa pọ̀ jù bẹ́ẹ̀ lọ. Mò ń bá àwọn kan sọ̀rọ̀ pé wíwálé tó wálé kan kọjá àti àwọn ọ̀rọ̀ tó sọ láwọn àkókò yẹn, mo sọ fún àwọn yẹn, mo ní Sunday Adéyẹmọ tí èmi mọ̀ àtàwọn ọ̀rọ̀ tó máa ń sọ tí mo ti gbọ́ dáadáa, kò rí ọ̀rọ̀ Yorùbá nation kankan rò mọ́. Ẹ rí wípé gbogbo ìgbà tó ń lọ bá àwọn ọba aládé pé kán bá wọn bẹ̀bẹ̀, n tó ń tẹnu mọ́ ni pé kán fún òun níṣẹ́ security, local security. Ìjọba ò dẹ̀ ní gbéṣẹ́ local security fún kán má fowó tì í láti finance ẹ̀. Gbogbo wa ò tí kúrò láyé nígbà ayé Ebele Jonathan Goodluck, nígbà tí wọ́n gbé iṣẹ́ local security fún ààrẹ Abiodun Ìbà Gani Adams Lógúnfẹ́, tí wọ́n gbé iṣẹ́ yẹn fún nígbà náà. Ṣé mọ̀ pé ìjọba gbówó lẹ̀? Òun fúnra ẹ̀ dẹ̀ confess ẹ̀ pé ìjọba gbé owó lẹ̀, tówó náà fẹ́ẹ́ dárúgúdù sílẹ̀. Inú owó yẹn náà ló ń bí ọ̀rọ̀ new era, new kò gbá kò kíní kan ò ṣe kíní kan tí split fi wà.
Irú nǹkan yẹn ló wà ńlẹ̀ níwájú Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà fún rẹ̀. Tẹ bá rí ọkọ̀ sáwọn nǹkan kan àtàwọn tó wà ní Yorùbá Nation ń gbà yẹn kán wá lọ jókòó, kì í ṣe pé ká kàn bọ́ta ká máa sọ̀rọ̀ kọ́. Ìjọba ní àṣẹ lórí gbogbo èèyàn pátápátá, níwọ̀n ìgbà tí kì bá ti ṣe wípé iṣẹ́ téèyàn ń jẹ́ lọ́wọ́, approval ìjọba lèèyàn ń jíṣẹ́ yẹn lé lórí. Ṣé mọ̀ wípé nígbà tí ẹgbẹ́ ìṣọ̀kan Yorùbá ǹgbà tó dé àwọn stage kan tá àti gbàwé gbòǹtẹ̀ gbàṣẹ tìjọba, ẹ rí i pé ó láwọn kankan tá a lè ṣe. Ṣùgbọ́n nísìnyí àti ń gbégbèsè àti ṣe àwọn ètò ní ìbámu pẹ̀lú ìlànà òfin. Kí Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà n tó gbọ́dọ̀ ṣe lásìkò yìí, èmi ti máa ń fún ní àwọn ìkìlọ̀ yẹn ní gbogbo ìgbà gẹ́gẹ́ bí ìmọ̀ràn. Ìwọ̀nba lọkùnrin máa ń sọ̀rọ̀ ọmọ. Gbogbo èèyàn tó bá bú èèyàn kọ́ lèèyàn máa dá lóhùn. Àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti fi iṣẹ́ òòjọ́ wọn sílẹ̀ lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí, lórí ìgboyà tóun fúnra ẹ̀ tó ń fún wọn. Àwọn tó ti pàdánù ẹ̀mí wọn lórí ọ̀rọ̀ Yorùbá Nation, àwọn ìdílé wọn ò lè gbàgbé. Náà ká wá gbọ́n sí pé òun sì ó ti wá lọ sínú ẹgbẹ́ òṣèlú APC. This is ẹgbẹ́ òṣèlú yìí, ẹni tó mú sátìmọ́lé, ó ń ṣe ààrẹ ẹgbẹ́, ó ń ṣe ààrẹ orílẹ̀-èdè yìí under platform of that APC. Wọ́n wá pardon ẹ̀, APC ló sì wà ń jọba. Ṣe mọ̀ pé gbogbo akọ́la máa gbà bẹ́ẹ̀? Ibi tó yẹ kó ti wá kó ẹnu ẹ̀ níjàánu nìyẹn. Tó bá lóun fẹ́ bá gbogbo èèyàn jà, ó máa padà lose focus n tó fẹ́ lọ ṣe. Security tó dẹ̀ ń bẹ̀bẹ̀ fún, n tó yẹ kó lọ́bì fún ni láti lè fi prevent àwọn ìṣẹ̀lẹ̀ búburú tó ń ṣẹlẹ̀ ní àwọn àgbègbè ilẹ̀ káàárọ̀ oòjíire. Ṣùgbọ́n tó bá jẹ́ fún ti ìmọ̀tara ẹni nìkan, òṣèlú yìí máa kọjá nínú ọdún 4 tó kù yìí. Kò sí ẹ̀rí ìdánilójú fún ẹnìkankan ní wa wípé lẹ́yìn tí ààrẹ aṣáájú Bọ́lá Ahmed Tinubu bá parí sáà wọn fún ọdún 8, kò sí ẹ̀rí ìdánilójú pé ìjọba míì tí ó bá máa padà dé, APC ni ó jẹ́. N tó ní gbèǹdéke ni pé wọ́n dáríjì. N tó wá ní gbèǹdéke yìí, kó má fi ba nǹkan tí ò ní gbèǹdéke jẹ́. Àsọyé gbọ́dọ̀ wà láàárín òun àtàwọn tí wọ́n jẹ́ die-hearted person, àwọn èèyàn tó fi ẹ̀mí àtọkàn wọn lélẹ̀. Mí sọ àwọn Yorùbá Nation orí social media o. Ẹ̀yin èèyàn mi, ìdí tí mo ṣe ṣe bẹ́ẹ̀ ni, tó bá jẹ́ ẹbí tèmi náà, mi ì ní lòdì sí ìgbésẹ̀ tó gbé yìí. Ìgbésẹ̀ tó gbé kò ní kò èmi ò rí i pé aburú ni.
Kò lẹ́yìn ṣe ìgbésẹ̀ ojo.
Kò ń ṣègbésẹ̀ ojo, ṣùgbọ́n ìwọ̀nba aṣọ téèyàn bá ní ni kó polówó ẹ̀. Mo lè command ìbọn, èmi nìkan ṣo ni mo dúró ni mo jagun ní Mọdákẹ́kẹ́, èmi nìkan ṣo ni mo dúró ni mo jagun ní Fìdítì, èmi nìkan ṣo ni mo dúró ni mo pa gbogbo àwọn èèyàn báyìí ní Ìgbẹ́tì. Kó kọ́kọ́ lọ kọ́ bí èèyàn ṣe máa ń ṣẹ́kù sínú. Tí alágbára bá ti lè sọ̀rọ̀ jù, àbùkù ló máa ń padà ń já sí. Torí n tó ń sọ pé o ní lọ́wọ́ yẹn, ayé á fẹ́ kó demonstrate ẹ̀. Ẹ̀ǹjọ́ tó wá mú mi lé mi kan sọ bí wọ́n ṣe rí mi, ta ló rí mi, ta ló ṣe kinní kan. Kó má gbàgbé pé kò sí n tó bò tán, kò sí n tó bò tán o. Ntí èmi rẹ̀ fẹ́ kó túmọ̀ ní wípé ẹni tó bá wà nípò agbára, kí wọ́n á sọ pé torí pé mo jẹ́ ààrẹ ìṣọ̀kan Yorùbá ń sìn, kí wọ́n á máa gbè síbì kan ju ibì kan lọ. N tí ò bá kàn ń ṣe tó tọ̀nà ni mi ò ní faramọ́ rárá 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 rárá. Kéèyàn wá máa gbé ọmọ ọba Kó máa gbé fọ́ṣun, mi ì ní faramọ́. Màá sọ pé bẹ́ẹ̀ kọ́ lórí. Ìyẹn kì í ṣe wípé mo gbè sẹ́yìn ẹnìkan. Ìdí tí mo dẹ̀ ṣe ń ṣe bẹ́ẹ̀ ni wípé nítorí àwọn ọmọ wa tó ń bọ̀ wá lẹ́yìn ọ̀la, ń ta bá ṣe é lẹ̀ lénìí, ìtàn ló máa dà. Ẹ kò sẹ́ni tó sọ pé ojo ni Adéyẹmọ, ṣùgbọ́n kí Adéyẹmọ gbà wípé alágbára máa ń kó rẹ̀ ń jánu ni o. Kó ní ìkóni níjánu, ó ti lè sọ àsọtán ọ̀rọ̀ jù. Gbogbo alágbára tó bá dẹ̀ lè sọ àsọtán ọ̀rọ̀, wọ́n ní ohun lọ́n ti máa ń mú ọ̀fàfà, ìdí igi náà ti máa ń ba. Tálágbára bá ti lè sọ̀rọ̀ jù, aṣọ òbótò. Kó má gbàgbé èyí tó sọ ní Kogi ń jọ sí, "I am a PDP confam." Àwọn èèyàn kan sì ní fídíò ẹ̀ lọ́wọ́. Ó wá sí APC sí. Kó má gbàgbé pé àwọn èèyàn kan tó ti sọ, tó ti fún ní support ní PDP yẹn náà, àwọn kan tó ti dúró tì í nínú PDP yẹn náà, àwọn náà, àwọn kan sì máa wà tó máa rẹ̀rọ ẹ̀ sínú. Gbogbo ohun tó bá fẹ́ sọ ń sìn, kó sọ ní sọ pé ibi tóun bára òun lé níyì, ibẹ̀ lè má sí mọ́ lọ́la. PDP tó fi yan gọ̀ǹgbà kan, inú ẹ̀ṣọ́ PDP ti wọ́ mi báyìí. Inú ẹ̀ṣọ́ APC ló ń jó. Inú agbádá aṣọ APC tó mú pamọ́, inú agbádá aṣọ yẹn ló ń bùró nísìnyí. Òun ni kó wá ronírò tó máa fi yẹ. Tó bá dẹ̀ ti fi yẹ, tó lè tún wá fi yẹ kalẹ̀ tí òfin ní yẹ̀ lẹ̀. Tó bá lọ mú ní mú pé àwọn èèyàn máa sọ̀rọ̀ sí, àwọn èèyàn máa sọ̀rọ̀ sí tààràtà. Ó dà tí kì í ṣe àwọn Yorùbá nìkan, tó jẹ́ pé àwọn elédè míì. Ṣùgbọ́n tó bá lọ mú ní mú pé àti lágbájá bá sọ̀rọ̀ sí mi, màá sọ̀rọ̀ sí wọn padà. Kó rántí ibi tóun ti ń bọ̀, kó dẹ̀ rántí ibi tóun gbé dé. Àwọn tí ó bá dẹ̀ mọ̀ pé òun ti ta lábùkù púpọ̀ nígbà tí ọ̀rọ̀ Yorùbá Nation tó ń gbóná tán wà l'APC, irú àwọn Fẹ́mi Òjòdú tó mú sọ́wọ́ ní líle ńgbà yẹn, kó lọ ṣàtúnṣe pẹ̀lú wọn. Ó kéré kò kéré, àwọn ẹni ta bálábà, àwọn ní bàbá o. Àwọn kan dẹ̀ súnmọ́ aṣáájú tó jẹ́ pé die hearted aṣáájú ni wọ́n. Ntọ́ bá sọ fún aṣáájú ló máa gbọ́. Kó kọ́kọ́ lọ ṣe àtúnṣe, kó dẹ̀ kó ọ̀rọ̀ ẹnu ẹ̀, kó kó níjànú. Ìwọ̀nba àdó téèyàn bá mì síkùn kọ́ lè yàn ń ká ta o. Olótú, ìmọ̀ràn tèmi ní àti tí mo lè sọ lé lórí ni o. Mi ìmọ̀ bóyá tẹ bá ní ìbéèrè fún o.
Ọ̀rọ̀ ilẹ̀ ti gbọ́ láti ẹnu ààrẹ yìí, ẹ̀wọ̀n àní sọ̀rọ̀ tán, ẹ ti sọ débi tí ó lápẹ̀rẹ̀. Ìmọ̀ràn tàtà náà sì lè fún olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Ẹ ti sún wọn nígbẹ́rẹ́ pàkọ́, ẹ ti bá wọn sọ̀rọ̀ gẹ́gẹ́ bí akọni sákọni, comrade to comrade. So ó wàá kù sọ̀rọ̀ wọn láti gba ìtẹ̀sọ̀ ẹ̀. Ká tó máa lọ, ààrẹ, àwọn tó fẹ́ darapọ̀ mẹ́gbẹ́, àwọn tó fẹ́ gbà yín náà nímọ̀ràn nǹkan àkí ń gbọ́n tán, nọ́mbà wọn náà lè pè é sí?
08146660288.
Ẹ bá pè lẹ́ẹ̀kan.
08146660288. Òun ni nọ́mbà tí wọ́n lè pe ààrẹ ìṣọ̀kan Yorùbá sí. Ṣùgbọ́n ẹ rí i pé ẹ̀pín ètò yìí kó délé, kó dóko, kó dẹ̀ kan òun Sunday Adéyẹmọ Ìgbòho ṣá fúnra rẹ̀ lára.
Ó dẹ̀ tún tàwọn kan ṣe. Àwọn kan ti mú orí ibú sọ ẹnu lórí íńtánẹ́ẹ̀tì yìí, àwọn kan dẹ̀ ti mú oríire sọ ẹnu. Méjèèjì ni. Jẹ́rí ọ̀rọ̀ tèmi ò ń pọ̀ rárá, torí mi ò ní time láti máa jókòó sórí íńtánẹ́ẹ̀tì tó yẹ yín láti máa rojọ́ kiri. Bọ̀ǹkọ́ ẹyọkan tí mo mọ̀ ni pé èmi gẹ́gẹ́ bí ẹnìkan, kódà àwọn ariwo kì í pọjọ́, òkìkí ìpọ́jọ́ táwọn èèyàn máa ń sọ yẹn, mo kàn rí pé my name is just flying around every internet throughout the whole world, and one particular person, èmi àti ò tí ì ríra rí sójú o, a sọ̀rọ̀ rí o, a ríra rí sójú. Kí ló wà níbi pé Kí èèyàn kan jọba ní ìlú kan, kí gbogbo agbárùkù tí.
Now, bẹ́ẹ̀ bá gbọ́ nǹkan tó sọ, ó ti sọ̀rọ̀ síwájú, ó wá ní "and one particular person". Mi pẹ̀lú ẹ̀ ti sọ̀rọ̀ rí o, ṣùgbọ́n àríra rí sójú, directly or indirectly, èmi náà ní ń bá wí. Kí ló wà nínú kí èèyàn kan jọba, kí gbogbo ọ̀dẹ̀ gbárùkù tí?
Ọmọ ọba lèmi.
Ọmọ ìjòyè lèmi.
Ẹ bá lọmọ Fúlàní ni mí, wàhálà títí ni ẹ, torí kò túrú kankan lára tèmi. Kí wọn gbé àpótí jókòó báyìí, kó fi 3 hours bú mi báyìí, kó bú ìyá mi látòrí èékánná, kó bu dérun orí, kò túrú kankan lára mi, torí mo mọ̀ pé rọ́ ni. Àmọ́
Èwo ni rọ́ńbẹ̀, brọ́dà wa? Ṣé màmí rẹ̀ ọ̀tá túwó rí ni àbí wo? Tọrọ ọmọ ìyá ẹlẹ́kọ̀ọ́ lèmi, màmí tẹ̀kọ́ rí, ọ̀tà kàrà rí, ọ̀tọ̀ lè rí. Kò sẹ́ni tí yẹ ọ̀tá nǹkan kan rí. Ọ̀gbádùn mi, kò sẹ́ni tó dẹ̀ wá láti wá fìyà oníyàtà yín. Aṣọ ọ̀nà ní fìyà ẹ̀ gbọ́pọ̀, ọmọ ọ̀sán ní kó pọ́npọ́ bá mọ̀ mẹ́ẹ̀. Everybody ń sọ fún ọ pé wọ́n lọ bẹ̀rẹ̀ rẹ̀, oníbàwò ló ṣe bẹ̀rẹ̀ rẹ̀? Ẹ ń sọ ọ̀nà àmọ́ gbàgbé, ẹ ń kó ni ò ní gbàgbé. Ìwọ gangan tó o bá yẹnu ẹ̀ wò dáadáa, ó rí pé gbogbo ohun tí ń ṣẹlẹ̀ yìí, orí rẹ ló ti bẹ̀rẹ̀. Ìwọ lọ bẹ̀rẹ̀ rẹ̀, ìwọ náà lọ wá do ní wàásù yìí, ó do ní wàásù, ó di preacher. Pàpà síbẹ̀síbẹ̀ náà, ẹnu ọ̀rọ̀. Mr. Ọláwálé Ọlá, God bless you. Professor Adéwálé Yago, God bless you. Abisade Joshua Títíladé, God bless you. Mi ní wáyìntì. Now, ẹnu ọ̀rọ̀, ẹ má jẹ́ ń gba time yín rárá, kí n lè bá tètè sọ nǹkan tí mo fẹ́ sọ. Pápápá ni mo wá, pápápá mo fẹ́ drop ẹ̀, ṣùgbọ́n báńgà ni.
Ẹ jẹ́ ká fi oríṣiríṣi ṣàríkọ́gbọ́n o. Wọ́n pe lady wa kan ní, sister wa kan ní Maureen. Ó dàbí pọ̀pọ̀lọpọ̀ ò tí ì rí inú gbogbo àtà máa ń sọ̀rọ̀. Maureen látòrí íńtánẹ́ẹ̀tì ló ti dàbẹ́ kó fẹ́ rẹ́wọ̀n yìí. Mi ìgbàdúrà kó rẹ́wọ̀n yìí. Tí ẹ bá ń gba information lọ́wọ́ èèyàn, àwọn tọrọ ìbáwí àmọ́ o.
Now, do you know wípé àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan ní máa ń fa ọ̀rọ̀ ní tẹ̀tẹ́? Maureen, mo rò pé ẹ̀yin náà gbọ́n pa rẹ̀ dẹ̀ mọ́ woman yẹn, very popular woman. Now, ọ̀pọ̀lọpọ̀ nínú wa tá a bá dàgbà dé stage kan, tàbí tọ́lọ́run bá gbọ́lá fún adé stage kan, àmọ́ gbàgbé ìpìlẹ̀ ń ló fi jẹ́ pé lórí social media lónìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn artist ni wọ́n ń ta kora wọn. Ilé ó sọ pé òun lòun ń jẹ́ kí lágbájọ́ popular, tọ̀hún sọ pé òun lòun kọ́ tàmẹ̀dùn sẹ́, kálukọ́ máa jiyàn, irọ́ gbàdógójì, mo bẹ̀rẹ̀ ṣáájú ẹ̀, ó bẹ̀rẹ̀ ṣáájú mi, oríṣiríṣi nǹkan. Mo ń wo program kan lórí YouTube náà ni wọ́n interview Òkèlè, wọ́n interview Sanyẹ̀rì. Òkèlè sọ wípé òun síwájú Sanyẹ̀rì bẹ̀rẹ̀, àwọn jọ ń ṣe crew tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni, ẹnìkan ń tanná, ẹnìkan ń ṣe kíní, ẹnìkan ń fa generator. So pé Sanyẹ̀rì kọ́ ló jẹ́ káyé ó mọ̀ òun, because ọ̀pọ̀ olólùfẹ́ àwọn òṣèré, àwa tá ń ṣètò ni wọ́n máa ń dá wàhálà lẹ̀ láàrin wa nípa fi gbé wa sẹ́gbẹ̀ẹ́ ara, wíwọ̀n wá wò bá a sì dẹ̀ sí báyé nu, torí báwa náà ṣe máa ń wọn Ọ̀ọ̀ni àtàláàfin nu láyé Aláàfin àná, láyé Ọ̀ọ̀ni àná. Ọ̀ọ̀ni ló lówó jà Aláàfin lọ, Aláàfin ló lówó jọ Ọ̀ọ̀ni lọ. Kọ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ lónìí, ó ti wà látayébáyé. Àwọn lálàáfin ra mọ́tò kan nísìnyí, ẹrẹbẹ ni mọ́tò tá a wí, ilẹ̀kùn mẹ́ta ló ní lẹ́gbẹ̀ẹ́ kan, ilẹ̀kùn mẹ́ta ló ní lẹ́gbẹ̀ẹ́ kejì, mọ́tò ń tóbi, mọ́tò ń gùn lọ ni, mọ́tò ń fa ni bẹ́ẹ̀ sí ọlọ́yẹ̀ ni. Láàmú pé à ńgbà Ọ̀ọ̀ni náà ti rarú ẹ̀, bí ṣe ń lọ pàdé lọ́ba lọ́ba báyìí, ajá nìkan ló kónú ẹ̀. Bọ́n ṣe débẹ̀ báyìí tí wọ́n sílẹ̀kùn tán, rò pọ̀ ní ọ̀bọ̀lẹ̀, ajá lásán lọ́ bọ́lẹ̀ ńbẹ̀. Látún pé owó ẹnìkan ju tẹnìkan lọ o, kò ṣẹ̀ṣẹ̀ dáyé. Social media ló jẹ́ kọ́tàn ni, látàyébáyé la ti máa ń rètí èèyàn. Láàmú fojú wẹ́n tí ń ṣe tíátà pé ẹnì yìí lówó ju ẹnìkan lọ, ànímọ̀ pé wọ́n ní tátà lójú yányàn.
Social media lọ́jà mọ́ nísìnyí gbà wọ́n ń tọrọ owó fún wọn láti kọ́lé, tán ń tọrọ owó fún wọn láti gun mọ́tò. Látó rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ̀nyí, wọ́n ṣiṣẹ́ lẹ̀ fáwọn tí ó jẹ́ ni. Láyé àwọn Ṣẹ́gun Ọ̀dẹ́gbàmí, èèlò wọn ń san fún players? Ṣùgbọ́n nísìn, láyé àwọn Òsínmẹ̀, èèlò ni wọ́n ń san fún player? Láyé àwọn Bàbá Sàlá, èèlò wọn ń pa lórí fíìmù? Láyé àwọn Fẹ́mi Adébáyọ̀, Ọdún Adékọ́lá, Ibrahim Chatta, ẹ lọ wòye tí wọ́n ń pa lórí fíìmù. So ìran kan ní òṣìṣẹ́lẹ̀ fúnran kan. Ibo ni mo ń lọ? Mọ̀rin yìí kó tó dípò náà di sọ̀rọ̀sọ̀rọ̀ lórí social media, èmi lè sọ̀pìlẹ̀ rẹ̀ because iṣẹ́ tó kọ́kọ́ ṣe láyé, iṣẹ́ pásítọ̀ ni. Iṣẹ́ pásítọ̀ náà ló sì tẹnu mọ́. Ṣe rí àṣẹ báyìí ni wọ́n mu mílíkì nílé ló kó bá ọ̀pọ̀lọpọ̀ ọmọ oko. Màrín ìgbésẹ̀ náà fún mi lọ́dún náà lọ́hùn-ún, that will be 2018, ń pé òun fẹ́ sọ̀rọ̀ sí pásítọ̀ kan, òun fẹ́ drag pásítọ̀ kan. Wọ́n lu àwọn kan ní jìbìtì, wọ́n fi wọ́n bá àwọn kan sùn ní orí àpáta ìgbàdógóje èrò ọ̀wájà. So ó fẹ́ kí n bá ṣiṣẹ́ lórí iṣẹ́ yẹn ń gbà yẹn lọ́dún náà lọ́hùn-ún. Mo rántí pé mo wá charge ẹ̀. Ẹ mọ̀ pé sàjẹmọ́sẹ̀ lèmi. Mo charge ẹ̀ níye tí ò ní lè san because mo wò ó pé pásítọ̀ tó fẹ́ kí n sọ̀rọ̀ sí i, ọ̀tọ̀ ni pé kémi gangan ó rí i pé pásítọ̀ kan hùwà tí ò da, kí n pick interest nínú ẹ̀. Ọ̀tọ̀ ni pé kó wá bá mi pé kí n wá búyàn kan, ẹni tí ọ̀sẹ̀ mi rí, tí mi ní nǹkan kan pẹ̀lú ẹ̀ rí. So mo dẹ̀ examine ẹ̀ dáadáa, mo fún ní time kó fi sọ̀rọ̀, and I recorded whatever we say. Gbogbo ohun tá a sọ pátápátá, mo record ẹ̀. Ńgbà tá a wá parí ọ̀rọ̀ ẹ, òun fẹ́ kí n bóun ṣiṣẹ́ lórí ẹ̀, kí n bóun gbé jáde, ń gbowó iye báyìí nígbà à ó ló ti pọ̀ jù. N sì sọ nǹkan kan mọ́. Tó bá pọ̀ jù, ìwọ náà lè ṣe fún rẹ. And she came out. So ó wá ní reception tó dáa. Àwọn èèyàn nǹkan nǹkan mọ̀ pé tó bá jẹ́ àwọn èèyàn lójú, àwọn èèyàn respond dáadáa, àwọn èèyàn wò ó dáadáa. Bó tún ṣe ṣèmí inú, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí wò ó nǹkan nǹkan. Bó ṣe dípò base lórí àwọn pastor nìyẹn. Àwọn nǹkan kan wà tí wọ́n ń pè ní attack. Èmi náà ti ṣe rí, ṣùgbọ́n èmi ṣe rí, wọ́n ti arrest èmi rí. Mo ti lọ sí lesson, mo ti lọ training, mo ti padà dé, mo ti mọ ntọ́tọ́ àti ntí ọ̀tọ̀, ntá lè sọ, ntá lè sọ. Gbogbo ìgbà tí mò ń sọ yìí, abẹ́ ẹ̀kú ni mo wà, mi ò kí ń gbójú síta. Mo máa ń lo mask ni. Kò sẹ́ni tó mọ̀ mí, kò sẹ́ni tó mọ̀ bóyá ọmọ kékeré mi, bóyá àgbàlagbà ni mí o, bóyá mo sanra, bóyá mo tínrín, bóyá mo dúdú, bóyá mo pupa, nobody knows. So n ló jẹ́ kí n sọ pé àṣẹ báyìí ni wọ́n mú mílíkì nílé ńlọkó bọ́mọ oko. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti jáde bẹ́ẹ̀ tí wọ́n ti wọlé bẹ́ẹ̀ torí pé wọ́n jáde, wọ́n attack àwọn èèyàn. Ìkan jáde ńgbà náà, Wàsíù Àyìndé nìkan ni subject ẹ̀. Wàsíù Àyìndé nìkan ló bèsì lé lórí. Ìmí ó jáde, olórin kan ní ó fèsì, ní ó fèsì. Ìmí ó jáde, olórin artist kan ní ó fèsì. Ìmí ó jáde, pásítọ̀ kan ní ó fèsì. Tí pásítọ̀ bá ṣe nǹkan ọ̀tọ̀, bàbá bẹ̀rẹ̀ sí ní wúléwùnà pásítọ̀ míì, eléyìí ọ̀tọ̀. Personal life àwọn èèyàn kan ò kàn wá. Ìjà ló dé tó rìn dòwe. Ọ̀gbẹ́ni tí mo ń sọ̀rọ̀ rẹ̀ yìí, tí ó bá sọ̀rọ̀ kàn mí, mi ní sọ̀rọ̀ nípa rẹ̀. Ibi tó ti yìnbọn mọ́ rẹ̀ lẹ́sẹ̀ ni pé ọ̀rọ̀ ẹ ò jẹ́ mi ju $100 lọ. Mo sọ pé káwọn èèyàn máa bá mi wádìí ẹ wáì tó fẹ́ wádìí mi, kóun ó tó wá wádìí mi, lèmi ti rí ìdí tiẹ̀. Mo wá yin kékeré, ó jàporó díẹ̀, ó rà pé kíní yìí ò tí ì hit ẹ̀ dáadáa. Mo wá dé lónìí, mo fẹ́ hit ẹ̀ dáadáa. Bàbá parí ìjà lẹ́yìn ìgbà tí n bá ṣe tinú mi tán ni. Tó bá ti di lọ́jọ́ míì, wọ́n bá ti ń dárúkọ awí, kò ní jẹ́ kán ó wí délẹ̀, yóò sọ pé ẹ fílẹ̀ olóṣì ọmọ lélẹ́yìn o, ẹ má mọ̀rọ̀ rẹ̀ débi o, because I always create boundaries for everything I do in life. Why? Mi ì jìjà ẹbí, mi ì dẹ́ jìjà tí ọ̀tọ̀, mi ì dẹ́ jìjà tí mi ò lè ṣẹ́gun ẹ̀. Fídíò yìí ló tún fi tanná wọ́rọ̀ o. Ìbá jẹ́ kí n máa lọ jẹ́jẹ́. Ṣe mọ̀ pé fídíò kan làgbàlá Gabriel fi ba yé ara ẹ̀ jẹ́? Ìbá jẹ́ kọ́rọ̀ wà bọ́rọ̀ ṣe wà. Woman yẹn try gan ní sórí bí orí akọ aláǹgbá. Woman yẹn try gan. Ah, ìgbà tó lóun fẹ́ dáná oúnjẹ yẹn, mo ní kó má ṣe wàhálà, ó dẹ̀ dáná oúnjẹ yẹn, ó try gan. Ìyẹn gan ni mo wá rí tí mo fi ní à mo mú láti gbé woman yìí lẹ́ẹ̀kan sí i. Ọ̀sán di business. Oríṣiríṣi àtìrí wá ń tú. Olóṣó lóyún, ó fi mask bá ń sùn, ó tún dóbò àwìn, kò tún sanwó.
Oríṣiríṣi bàbá àbèjì, òbí bèjì, kò gbà bèjì, kò tọ́ bèjì, kò sanwó bèjì, kò tọ́jú ìyá bèjì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Oríṣiríṣi wá ń jáde. Ó dómi o, ó dómi o, ó dómi o, hòtẹ́ẹ̀lì láti pàdé o, gbádùn èrò wájà làwọn yẹn pa ha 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 ń làwọn yẹn wá ń kọ. So ẹnu oníkọ́ni fi pekú. Ìwọ kú ìkọ́ni, ìwọ kọ́ ìkọ́ni ọ̀pá ń báyìí. Ẹnu oníkọ́ni fi pekú. So ọ̀rẹ́ mi ò wà là l'Amẹ́ríkà. Ẹ̀kọ́ ńlá ni mo fẹ́ kọ́kọ́ nínú ọ̀rọ̀ yìí, kó lè mọ̀ wípé kò sí ń tọ́ sápamọ́ lábẹ́ ọ̀run. When people love you, they love you. When people hate you, they hate you. Èmi tí mo ń sọ̀rọ̀ yìí, kò sí ẹni tá yẹ̀ díẹ̀ wò tá à ní bá nǹkan kan bẹ̀ rárá rárá, ṣùgbọ́n dáa kí dáadáa wa kó ju àìdáa wa lọ. Nbí tẹ́mi best sí òní wípé mi ò ní wú láyà kí n pé mo gún mú mi ní pera mi ní tí mi ò jẹ́ ọ̀gbẹ́ni pera ẹ̀ ní tí ò jẹ́, màá dẹ̀ jẹ́ kọjá jọ lójú lónìí. Ẹ̀ ọ̀nralé kan sí Atlanta, ọ̀nralé kan sí Washington DC, igbádogójì èrò wájà ebi ẹ má ti jẹ́ ń bẹ. Ẹ máa gbọ́ wìnrìn wìnrìn lónìí o. Ee, wìnrìn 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 lẹ́nu àkàndá Awíkóńkó, ẹ máa bẹ̀rù mi.
Ẹ gba information gidi. Ó ń dárúkọ orúkọ olórúkọ níta. Gbogbo èèyàn ló mọ orúkọ bàbá tèmi o. I don't want to see anything tẹ́lẹ̀, àmọ́ make sure pé o ní fact ẹ lọ́wọ́ gan, nítorí pé oyin gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó àwọn aráabí máa ń sọ, ó ti yìnbọn lúrẹ̀ lẹ́sẹ̀.
Now, èmi ní ọ̀rẹ́ mi ń bá kì í sọ̀rẹ́ mi, ọ̀tá mi yìí ń bá wí. Ó ní mò ń dárúkọ olórúkọ olórúkọ mi ń bá wá dárúkọ pé kátù káwọn yẹn ó sọ fún mi bóyá bàbá wọn nìkan ní ń jẹ́ bẹ́ẹ̀. Àkọ́kọ́ nu. Ẹlẹ́ẹ̀kejì, ṣé wọ́n ọ̀mẹ́ tí ń jẹ́ bẹ́ẹ̀ rí? Ṣó ò gbé lọ́dọ̀ wọn rí? Ṣó ò gbé lọ́ndà wọn rí? Ṣé wọn ò mú ọ bí ọmọ rí? Ṣé wọn ò tọ́jú ẹ rí? Ṣó ò tọ́jú wọn padà? MC Wise, God bless you. Ṣé wọn ò tọ́jú ẹ rí? Ṣé wọn ò tọ́jú wọn padà? Wọ́n gbọ́ ọ̀sìn bí ẹran àwọn sìn, wọ́n tẹ́wọ́ gba mọ́ mi rẹ̀. Mo dẹ̀ ti sọ fún ọ wípé story wa similar, kò sí nǹkan tó sápamọ́ ń bẹ̀. Ayé la ti bá kí èèyàn ọkọ̀ọ̀kọ̀ ń bì kan kó wá fọkọ̀ ń bì kan. Ọmọ tán bá bí nbí tán ti ń bọ̀, wọn ò ní sọnù. Ọlọ́mọ kan, ọlọ́mọ méjì, ọlọ́mọ mẹ́ta, ọlọ́mọ mẹ́rin ń tọkọ ọ ní ilé ayé la ti bá, kò sí nǹkan tó jọjú ń bẹ̀. Ọ̀gbádùn mi ńlọ́jẹ̀ ń sọ fún ọ wípé bọ́ ọ bá rò pọ̀ ń wádìí mi, bọ́n bá wá sọ̀dí mi fún ọ, tó wá rò pọ̀ fẹ́ fi nǹkan kan bú mi tó ò lè fi bú mi délẹ̀, màá bá ọ explain ẹ̀ better ibi tó ti dáràn lọ́wọ́ mi nù, torí pé kò sí nǹkan tí dùn èmi. Ọmọ pé mo béèrè lọ́wọ́ ẹ̀ pé sóò ti bá alágídí jà rí? O ti fìlì alágídí rí tẹ́ẹ̀mọ̀ ọ̀nà tí ó tún máa korí bọ̀yìn lábẹ́ aṣọ pé ó yà lù mí pa lónìí ni, ẹ pa mí lónìí ni, ẹ pa mí lónìí ni. Ìbá àjọbìnrin, ìbá àjọkùnrin, tí ó dì mọ́ lẹ́sẹ̀ kan wọn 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 tí wọ́n já tí ò ní já, tí wọ́n já tí wọ́n máa fà báyìí, fílẹ̀ fílẹ̀ fílẹ̀, tí wọ́n gbé ẹjẹ́ kọ́ pa mí o, yóò lù mí pa ní o, yóò lù mí pa ní o. Òun ló lé ìtò òkò yìí lèmi tán pè lákàndọ̀rọ̀ Àwíkòǹkò mi báyìí di yín mọ̀yàn lẹ́yìn. Ah, Ọlọ́run ló kù tí ó gbóǹtọ̀ nkalẹ̀ nbí ìwọ náà rí gbogbo òsà ní jòbì lẹ́rọ̀. Bó bá kan tọ́ ya láriwo fi gba létí fi gbòkò lòkìkí fi kan gbogbo àdúgbò. Nbí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní sọ̀rọ̀ nípa Ọ̀yọ́, wáyé tọ́jú èmi nìkan lẹ́ ń fèsì, wáyé tọ́jú èmi nìkan lẹ́ ń complain nípa ẹ̀, torí pé mi mọ ibi tí wọ́n ti sọ títí dùn yàn. Because ká ní òdùn ọ ni ò ní jáde. Tó bá jẹ́ mi nìwọ ni tí má ti rí pẹ́ níyẹn parọ́, wọn á kàn sọ pé wúúú, nonsense lọ sọ, irọ́ lọ pa. Ó sì mọ̀ pé mo dárúkọ ẹbí ẹlẹ́bí. Ṣé wọ ọ̀mẹ́bí tí mo dákọ ni? Wá ní mo yìnbọn mọ́ra mi lẹ́sẹ̀, yìnbọn wo? Ìbọn pé mo dárúkọ. Ṣé mo ní wọ́n pààyàn ni, àbí mo ní wọ́n gbọ́mọ sowó, àbí mo ní wọ́n jalè, àbí mo ní ìdílé wọn ò dáa? Ìwọ náà ló sì já sọ̀rọ̀ débẹ̀ tá a fi sọ pé mọ́tò lọ pa bàbá ń bàbá. A rò pé bàbá rẹ gangan mọ́tò pa, a mọ̀ pé wọ́n gbọ́ ọ̀sìn bí ẹran àwọn sì ń bẹ̀ ni. Ìwọ la kéèrí igi yóò bèlà. Ìwọ lọ̀daràn mọ́ràn ẹni tó fọ́ kèǹgbé ọba tó tún lọ gbóníṣẹ́ ọba wá. Ìwọ la dá sí ni lọ́rùn obìnrin ọ̀dọ́gọ́ tẹ́lẹ́rú ń wẹ́rú tó ní kí wọ́n jọ́kọ̀ òun tó kó dé. Ọ máa halẹ̀, ọ máa fọ́kà lórí social media, ìhàlẹ̀ ayé àgbẹ̀ bí ẹni pòun gangan ni lọ́ọ̀yà tí ó gbẹ́jọ́rò àbóun ládájọ́ tí ó dájọ́ ń kóòtù. Ẹgbẹ́ mi sùn kóòtù kájọ pàdé ńbẹ. Bóyá dájọ́ gùn ní ṣépè fún ẹ̀yin tẹ́ gbẹ́jọ́ wá. Irú ẹjọ́ nonsense wo lẹ̀ ń gbé káàkiri? Ṣé ẹ̀ níṣẹ́ ni? Ń lọ fẹ́ sọ pé mo ṣe Mi mo dárúkọ èèyàn pé kátù, n bá sọ pé kátù rí arin mo fẹ́ sọ ńkọ́, wọ́n á lè jẹ́lẹ̀ dí ó pẹ̀dẹ́ ìjálẹ̀ ọ̀mẹ́ni oko.
Àwọn tó wá fún ẹ ní information ṣe mọ̀, mo kọ̀ wí pé kéèyàn dẹ̀ jókòó, ó lọ ń wọnú ẹbí ẹlẹ́bí, ó dẹ̀ jókòó, ó dẹ̀ ń pe àwọn èèyàn fún ọ ní information ẹbí ẹlẹ́bí.
Now, bí ó bá ká ọ lára, kí ní dùn ọ́ wípé ẹnìkan ń jókòó, ó ń fún yàn ní information? MC Wise ò ní mòsì ò ní mọ̀yà pé ẹnìkan jókòó, ó ń fún yàn ní information nípa ẹbí ẹlẹ́bí, ńgbà tó jẹ́ pé ẹnìkan bá kó wàhálà bánú ẹbí yẹn, nbí jẹ́jẹ́ tèmi ló jókòó ni mo jókòó, kó tó mọ̀ pè mí ní olórí burúkú, ẹni arúgbó ti kékeré yẹ. Mo dẹ̀ ní mo like ẹ̀ bí mo ṣe bá arúgbó ti kékeré yẹ mí o. Ìwọ ṣé wọ́n like irùngbọ̀n mi ni? Ìwọ wàhálà tó jẹ́ pé o ti fi irùngbọ̀n kọ́fà ẹ̀ torí ò lè proud nípa àlà tí ń bẹ lẹ́ẹ̀kẹ́ rẹ̀. Tó o bá lè proud lọ sí.